Ẹ̀wẹ̀ sóò dédé ilé àwárí Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínẹ́ mi ṣí, mo kí dédé ilé pátápátá láàyè ẹnì kankan sílẹ̀. Mo kí gbogbo ilé pátápátá láàyè ẹnì kankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tíátíá, ẹ ṣé púpọ̀. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ lórí àfibiṣu olóore. Ṣé mo pé mo sọ pé tí n bá ti gbé sọ pé máa gbé yín débẹ̀, máa kàn máa lọ anywhere, but eléyìí, a fẹ́ sọ̀rọ̀ lórí àfibiṣu olóore. Ẹ ṣọ́ra púpọ̀ lọ́wọ́ àwọn àfibiṣu olóore, nítorí ohun tó bá topic wá, mò ń lọ lórí social media, mo wá rí fídíò yìí. Ó dàbẹ̀ ni pé VDM ló ṣe, VDM ló sọ story yẹn, tó ní in fact òun lọ sí kóòtù ní so so date. Nígbà tí mo gbọ́ gbogbo bí kinní yẹn ṣe ṣẹlẹ̀, ah, ẹ wò ó, kò sí abiyamọ tó máa gbọ́ tí omi ò ní jábọ́ lójú ẹ̀ pé what? Ẹ jẹ́ ká máa ṣọ́ oore ṣe, bottom line nìyẹn. Nínú ẹ̀ òun ni ó fi jẹ́ kí n ṣe message tàárọ̀ yìí ní Queen Esther. Mo sọ̀rọ̀ nípa ungrateful people náà ni pé ó ti wà tipẹ́tipẹ́ nígbà ayé Jésù Kristi ni. Fídíò yẹn ló òun ló gbé mi gba ọ̀nà ọbẹ̀ yẹn. Kí ló dé? Nígbà tí mo gbọ́ ọmọbìnrin yẹn, ó ti sọ ẹ̀gbọ́n ẹ̀, brother ẹ̀, òun gangan gangan òun ni ó persuade ẹ̀. Immediately tí yẹn gbé síwájú ẹ̀, lọmọbìnrin yẹn ti sọ no. Ó lè jẹ́ ó instinct ẹ̀ kò ṣe, but ẹ̀gbọ́n ẹ̀ ṣe kí ni, ó go further pẹ̀lú àwọn family wọn fẹnu sí, kò dẹ̀ fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Wọ́n dẹ̀ ti struggle, wọ́n ti jìyà, Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ ń ṣí ọ̀nà fún wọn. Brother yìí náà wá wò pé ok, kóun náà tún ṣoore fẹ́lòmíì tó struggle, bóyá tíyẹn náà bá dìde, á lè gbé family tiẹ̀ dìde. Mo wà pé ó ṣe with good intention ni, kò lè mọ̀ pé orúkọ bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí sister òun kò ṣe. The same ọmọkùnrin tí wọ́n ràn lọ́wọ́, gẹ́gẹ́ bí VDM ṣe sọ, òun kan náà ló wá ṣekú pa, òun ló pa yìí ọmọbìnrin tó ràn lọ́wọ́. Nítorí kíni? Nítorí owó change token. Ah, ẹ jọ̀ọ́, owó òtẹ́ mi o. Ibi tá à ń lọ ni pé ẹ ṣoore níwọ̀n, oore níwọ̀n. Ìgbà míì gan, oore òkèèrè ó better pé òkè iye tí mo ní nígbà lọ fi bẹ̀rẹ̀ tiẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe rí, wọ́n rí bí ó náà, wọ́n rí bí ìyẹn brother, àwọn rí bí blood, àwọn rí bí family. Ṣé láyé tá wà yìí tó jẹ́ pé even your blood gan, ọmọ ìyá wọ́n ń ṣera wọn, ká má ṣe wá sọ pé ẹni tó jẹ́ pé ó kàn rí ó dẹ̀ mú bíi pé kinní. Wọ́n ní kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá, àlá gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n before before nǹkan, kò sẹ́ni tó ń ronú débẹ̀. Tó bá fẹ́ ṣoore yẹn, wàá fẹ́ ṣe tán ni. But nsìn, wàá rí wípé àwọn tó bá ṣoore fún, àwọn gangan ló máa wá jẹ́ gẹ́gẹ́ bíi Júdásì lẹ́yìn yẹn. Àwọn gangan ló máa crucify yẹ. Ibi tó bá tiẹ̀ ti ń sọ̀rọ̀ ẹ báyìí, àwọn gangan ni tí wọ́n máa pọ̀ jù ń bẹ̀. Ẹni tó bí n bá sọnù, ẹ máa he mi o, torí ẹni tó bá ti ṣoore rí, ẹ rí wípé ohun tí mò ń sọ yìí òtítọ́ ọ̀rọ̀ ni. Gbogbo yín náà lẹ ti pass through ẹ̀, àfẹn tí ò bá ti ṣoore rí. Ẹni tẹ́ bá ṣoore fún, àwọn gangan, àwọn ló máa tún wá ló máa ń crucify onítọ̀hún. Ibi tó bá ti ń sọ̀rọ̀ ẹ, àwọn ni tí wọ́n máa pọ̀ jù ń bẹ̀. Ìyẹn ló ṣe jẹ́ wípé ṣe rí Ọlọ́run yìí, kò bímọ ṣùgbọ́n bí ẹ̀san, ọbẹ̀ ẹ̀san ni. Tó bá wá ti wá fi ẹnu kọ, tó fẹsẹ̀ kọ, tó fi gbogbo ara kọ, ṣé wá tí wá rí ìwọ tó ń crucify, tó ti ṣe dáadáa fún wọn, tí wọn ò rí dáadáa yẹn rò mọ́, tó ń fipá wọn ti débẹ̀? Wò ó, nígbà tí ọwọ́ pàṣọ Ọlọ́run bá wá bà wọ́n tán, wọ́n á tún níwọ náà ló tún ṣe wọ́n. Kí ló dẹ̀ ṣe ń rò pé wọ́n ló ń ṣe wọ́n? Torí pé àwọn àìdá tán ti ṣe sí ẹni, àwọn ọ̀rọ̀, àwọn nǹkan tó ti fẹnu sọ, àwọn àìdá tó ti ṣe sí ẹ, òun ló jẹ́ kí wọ́n máa rò pé wọ́n ló ń ṣe wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹlẹ́dàá ó tún máa ń jà. Ah, tí ẹlẹ́dàá bá jà, nítorí pé ìwọ ti ṣoore yẹn, ó ti move on.
Ṣùgbọ́n àwọn kan jẹ́ àfubìṣólóore lọ́nà ọ̀dọ̀ tiwọn, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe sí. Ṣùgbọ́n bottom line tá à ń lọ nítorí ẹ̀ ní Queen Esther lówùúrọ̀ yìí, àka Luke 17, ṣé Luke 17? Yeah, Luke 17:11 to 19. Òun la fi sọ, la fi gbé ńlẹ̀ wípé ah, ẹ ṣọ́ra, ṣoore, ṣoore, ṣoore. Ẹ ó dára kéèyàn ṣoore, Ọlọ́run gan nífẹ̀ẹ́ sí kéèyàn ṣoore, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa apply wisdom to an extent pé ọmọkùnrin yẹn, ó dẹ̀ ó páyé ọmọbìnrin yẹn, ó dẹ̀ lọ jù sínú igbó, ó tún wá rẹ wẹ́lẹ́wẹ́lẹ́, tó jẹ́ pé wọ́n ńgbà tí wọ́n máa lórí ọ̀rọ̀ ìpáyé ọmọbìnrin yẹn, òun ló pa ìyẹ́. Wọ́n dẹ̀ sí ní wọ́n tún ní sister kan tó jẹ́ ẹ̀gbọ́n wọn, tó tún jẹ́ pé ìyẹn náà tún wà ní. Nígbà tí mo gbọ́ gbogbo kinní mi tí ẹ fẹ́ bí tí mo gbọ́ báyìí, mi ò lè play ẹ̀ bí báyìí kọ́. Tí mi ò ṣe lè play ẹ̀ ni pé fídíò VDM ni, but ẹni tó bá lọ sórí kinní ẹ̀, ó máa gbọ́. Èmi náà gbọ́ ni wọ́n gbé wá, lèmi náà rí. Mo ní, ah, èyí pọ̀. Ó dẹ̀ bá ti gbogbo family yẹn jẹ́ lórí pé wọ́n ṣoore fún ọmọkùnrin ẹ̀gbọ́n ẹ̀, brother gan yẹn tó dẹ̀ ṣoore yìí fún. Inú ẹ̀ dá sí, kò mọ̀ pé ọmọkùnrin yẹn lè ṣerú ẹ̀. Ṣe ti rí báyẹn? Jésù Kristi ní Luke 17:11 to 19, ó ṣeré fún leper 10, ẹyọ kan ló rántí àti wá dúpẹ́. Kẹ́ ẹ lè mọ̀ yìí pé àfibiṣólóore ó ti wà tipẹ́tipẹ́, right from ayé Jésù Kristi ni. Ibi tí mò ń lọ gan nìyẹn. Mi ò ní kéènìyàn má ṣoore, ṣùgbọ́n ẹ ṣoore tó máa ṣe kíni, tó jẹ́ pé kò ní pa yín lára. Bẹ́ẹ̀ bá ti ṣe báyìí, ẹ ti kúrò ń di ọpẹ́, ẹ ti move on ti yín. Ìyẹn ló ṣe jẹ́ pé nígbà tí wọ́n ti ṣoore yẹn fún wọn, tí wọ́n ti kó tó ti move on tiẹ̀, tó wá jẹ́ pé àwọn gangan gangan ló tún wá ń crucify yẹ, ibi tó bá ti ń sọ̀rọ̀ àwọn gan lẹ́nu wọn máa dùn wá kúkú rí. Nígbà tí Ọlọ́run bá dìde tì wọ́n, ìwọ yìí náà lọ́mọ máa rò pé òun ṣe wọ́n, ṣùgbọ́n gbogbo ibi tó ti fẹnu kọ àti ẹsẹ̀ kọ àti fi gbogbo ara kọ́ńkọ́, ṣé kò tó kó ṣe wọ́n ni? Torí pé kì í ṣe gbogbo orí báyìí lèèyàn lèèyàn jẹ. Ó lè má sọ̀rọ̀, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ẹ́ á sọ̀rọ̀ nígbà tásìkò bá tó. Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ máa wà careful káyé fìbí ṣú olóore. Wọ́n lè rò pé get away, ó get away, nítorí pé ògbóníjà níjà kẹrù òbóníjà lọ́lọ́run. Ọlọ́run náà ó nífẹ̀ẹ́ sí pé kéèyàn máa ṣoore bọ̀. Bá ṣoore fún ẹ, yé fìbí san, nítorí pé ibi tó fi sàn yẹn, ibi yẹn sì máa padà lé ẹ bá. Ìyẹn ló ṣe máa rò pé bóyá ẹni tó ṣoore fún yẹn ló ṣe, òun kọ́ ló ṣe ẹ. Ibi tó fi sàn yẹn, òun ló padà lé ẹ bá. Ẹ jẹ́ ká máa kíyè sára. Ah, tẹ bá lọ sí orí kíní fídíò, ẹ lọ wo fídíò yẹn. Ó dẹ̀ ọmọkùnrin yẹn dẹ̀ run gbogbo, ó dẹ̀ run, ó fẹ́ run gbogbo generation yẹn lórí ìka ẹyọ kan yẹn. Ìyá ọmọ yẹn gbọ́ báyìí, pàwọ́ ló kú. Èyí tó sick, tó ti wà lórí àìrẹ̀ nínú sister wọn, ìyẹn náà bí yẹn náà gbà tí yẹn náà máa tó gbọ́, pàwọ́ ní páì nìyẹn náà páì. Kí ló dé? Lórí pé wọ́n ṣoore fún ìwọ nìkan, tọ́ni kan yọ ẹ jáde kúrò nú ẹ rẹ̀. Ẹ wò ó, ṣe rí, mo máa ń sọ kinní kan. Ṣe rí gbogbo ọ̀dẹ̀ ní kinní yẹn ti ṣẹlẹ̀ láti 2023. Bóyá àgbà tí àwọn yẹn wà rò pé ìyà yìí ń jà wọ́n gbé lọ́yẹ̀ ṣẹ̀ tún gbé ọ̀rọ̀ yẹn lọ sí ọ̀dọ̀ pé kó VDM support wọn, mi lè sọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé, ṣe rí ìlú wa ní Nàìjíríà yẹn, ṣe rí ẹ̀ṣẹ̀ tí wọ́n bò mọ́lẹ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n bò mọ́lẹ̀, àwọn nǹkan burúkú tó ń ṣe tó bò mọ́lẹ̀, òun ló pọ̀ jù tó sì ń ja ìlú yẹn. Gbogbo eléyìí tẹ́ yìí tá à ń rí ẹ wọn bọ́ yẹn náwó, bọ́ ṣe ń ṣe kìnìkan, bọ́ yẹn gbogbo wọn yẹn kọ́. Ṣe rí àwọn ẹ̀ṣẹ̀ tó bò mọ́lẹ̀ yẹn, òun ló ń jẹ́ kí gbogbo ẹ̀ máa rí bó ṣe ń rí yẹn, nítorí pé lára àwọn tó ṣe tó bò mọ́lẹ̀, àwọn míì ti kú, wọn tiẹ̀ wọn sí láyé láti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn àbí kán ronú pìwàdà. Wọ́n ti kú bẹ́ẹ̀ lọ sọ́run. Àwọn míì kẹ̀lẹ́, àwọn tó lè ṣe ìkà yẹn fún ìmíì nínú wọn, nígbà tí ẹ̀mí máa bọ́ lẹ́nu ẹ̀, ó lè ti sọ gbólóhùn tó sọ yẹn, gbogbo àwọn ègún yẹn ó ń jà ràn ìrìn. Ó lè sọ ní ọkàn ẹ̀, ó lè sọ síta, ó depend lé chance tó ní ní moment yẹn. Káwá tún wáyọ̀ yẹn kúrò, ìbínú Ọlọ́run kọ́. Ẹ wò ó lórí ìlú yẹn, nítorí pé àwọn tó wà tó tẹ̀tún jẹ́ pé wọ́n tún mọ òfin gan, wọ́n gbọ́dọ̀ àwọn ló yẹ. Nísìnyí o, ó ti ń yàtọ̀.
But ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn ni mò ń sọ, bóyá Ọlọ́run lè wá rò wípé àwọn agbófinró, àwọn nǹkan kan yẹn, wọ́n ti ń change, wọ́n náà ti ń wò wípé justification ó better, because káwọn èèyàn máa ní justice lórí gbogbo àwọn nǹkan àìlẹ́tọ̀ọ́ tí wọ́n pass through. Wọ́n ti ń change díẹ̀díẹ̀, ṣùgbọ́n gbogbo ìtàn ti ṣe sẹ́yìn nǹkan, àdúrà nìkan ló lè ṣe kí Ọlọ́run kó nawọ́ àánú àti ìdáríjì sí ìlú wa Nàìjíríà. Ọlọ́run á dẹ̀ ṣe débẹ̀, àárà àánú gbà, torí pé ẹ̀ṣẹ̀ tí wọ́n bò mọ́lẹ̀ tí ò ṣe gbọ́ létí ó ti pọ̀ jù. Nǹkan tó ti ṣẹlẹ̀ láti 1923, I mean láti 2020, láti 2023 kó wá jẹ́ 2025, lẹ́wọ̀n ẹni yẹn ṣẹ̀ṣẹ̀ tú because wọ́n rí justification kankan. Kò dẹ̀ ń ṣe nǹkan kékeré. Ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀, tó struggle, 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 tọ́lọ́run dẹ̀ wá gbà fún, tó dẹ̀ tí wá wò wọ́n nínú ẹ rẹ̀ pé òkè wọ́n náà wá jẹ́ ń bẹ̀, bóyá tí wọ́n náà bá rí bọ́ ṣe ń ṣe, wọ́n náà lè lọ dá tiẹ̀ sílẹ̀. Ó dẹ̀ ó in fact, tí bá ní ẹ wò àti mo ti ń wọ over 10 minutes. Ẹni tó bá tí wọ́n náà bá fẹ́ gbọ́ full kíní yẹn, lọ sí orí kíní fídíò wá rí bẹ́ẹ̀. Wọ́n gbé wá ní mo ní ẹ́ ṣoore ṣoore, ẹ apply wisdom. Ó dá kéèyàn ṣoore, ṣùgbọ́n ẹ apply wisdom, torí pé wàá rí wípé gbogbo ẹni tó bá ṣoore fún, àwọn ló máa ń padà crucify, ló máa ń padà fi ibi ṣúyàn. Ó dẹ̀ ti wà nígbà ayé Jésù Kristi ni. Torí ẹ̀ ni mo ṣe lọ sí Luke 17:11 to 19 yẹn. Ẹ jẹ́ ká máa ṣọ́ọ̀ṣì. Ẹni tó bá dẹ̀ ṣoore fún tó ń fi ibi san, rántí pé ibi tó fi ń san yẹn náà, ó sì máa lé ẹ̀ bá. Ẹ ṣé púpọ̀, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ní Ìjẹ̀bú Àrẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi símò kí dédé lè pàpàrà láàyè ẹnì kọ̀ọ̀kan sílẹ̀. Ẹ̀wọ̀n ṣé o, ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí a ti wá àti gbogbo olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ́mọ Connection. Àwa ò lólódì, gbogbo yín pátápátá lẹ̀ làkí. Ẹ ṣé púpọ̀, ẹ sọ ire o, ó dìgbà.